Gbogbo ẹ̀yin Christian gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin Christian gbogbo àgbáyé, mo ní béèrè fún yín o, mo ní béèrè fún yín. Ẹ jọ, kí ló dé tẹ̀ máa fi ṣe ẹ̀kọ́ tẹ̀ ń ṣe yẹn náà, tó jẹ́ pé ẹ like ẹ́ máa pa irọ́ náà? Ṣé ẹ̀sìn yín náà ló ní kẹ́ máa ṣe nǹkan yẹn ni? Especially àwọn pastors yín tó jẹ́ pé àwọn ló wà ní aṣíwájú, tó yẹ kẹ́yìn tẹ́ máa rí as role model. Wáyé tó yẹ pé irọ́ gangan ni wọ́n yàn láàyò náà, débi pé mi ò wá tí ì rí Christian kan dáa pé pastor kan máa jáde báyìí tó máa sọ̀rọ̀ tí ò dáa, tó máa pa irọ́. Mi ì tí ì rí Christian kan tó máa jáde, tó máa ṣe fídíò, tó máa ní, "Ah, nǹkan tẹ̀sán yẹn ṣe mistake sir." Ṣùgbọ́n àwa mùsùlùmí, èmi fúnra mi mo jẹ́ mùsùlùmí, ó ti níye àáfàá mi tó ti jáde tó ti sọ̀rọ̀ kó sọ tí mo ti ṣe fídíò fún pé, "Ah, ìsọkúsọ lẹ́sọ̀ sir." Ṣùgbọ́n ẹ̀yin, mi ì tí ì rí pastor kan tó jáde tó sọ̀sọ̀ kó sọ, tẹ́nìkan wá gbé fídíò tó jẹ́ Christian tó wá jáde tó wá sọ pé nǹkan tó sọ yẹn ò dáa. Mi ì rí rẹ̀ rí. Ẹ wo pastor yìí ń sìn, ẹ wo adúrú rọlá ńlá tó pa. Mi tí ì rí Christian kan kó jáde kó sọ pé nǹkan tó sọ dáa. Pastor yìí sọ pé Bilal, tá a mọ̀ pé first muazzin in the world, torí pé táwọn Christian bá ń sọ bẹ́ẹ̀ pé ẹ mùsùlùmí, ẹ̀sìn Arab country nìkan ni, ẹ̀sìn ilẹ̀ Lárúbáwá ni, àwọn mùsùlùmí máa ń jáde, a máa sọ yìí pé rárá, ẹ̀sìn gbogbo àgbáyé ni. Ṣé ti yé? A máa sọ pé rárá, ẹ̀sìn gbogbo àgbáyé ni, torí pé ẹni tó kọ́ pè ní gbogbo àgbáyé, tó kọ́ pè ní tó jẹ́ first muazzin, kò ń sọ ọmọ Nàìjíríà, ọmọ Ethiopia ni, ọmọ Áfíríkà ni. So ìyẹn máa sọ pé irọ́ ni, kíní kan ti pé ṣe bí ẹrú ni Bilal, ipò ṣe bí ẹrú ànẹ́bì ni Bilal. Ojú wa ti là ní 2026 làwà yìí. Kẹ́nìkan tiẹ̀ jáde kókò máa parọ́. Ṣé mo kàn tẹ́lẹ̀ máa fi ṣe fídíò, tẹ́lẹ̀ máa fi ṣe fídíò ni pé evidence ti wà. Mo ní láti sọ nǹkan tó rí bẹ́ẹ̀, because tí n bá sọ kó sọ àbí tí mo sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, àwọn èèyàn sáré gbé fóònù wọn, wọn á confirm ẹ̀, nǹkan tí mo sọ bó ṣe rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. So n tó fi jẹ́ kẹ́yìn wá very very careful ni. Ẹ wo fídíò yẹn náà.
One of Muhammad's slaves.
What?
One of them was called Bilal.
Don't lie on the public platform.
Who, when he died, Muslims lied to people to say that he was the first black Muslim. No, he wasn't. He was forced into it.
Ṣé ti gbọ́ adúrú tí pásọ̀ yẹn pa? Ó sọ wípé wọ́n force Bilal wọnú Islam ni. Kẹ́yìn máa jìn Bilal jẹ́ ìgbà ànábì ò tiẹ̀ rí nígbà, ànábì ò tiẹ̀ rí nígbà tó jẹ́ kíni tó fi gbà Islam gan. Ẹrú ni Bilal lọ́dọ̀ Umayya ibn Khalaf tó jẹ́ lórí àwọn Quraish, olórí àwọn ẹlẹ́bọ ìgboro ìlú Mẹ́kà. Wọ́n tọ́jú ẹ̀ torí pé gba Islam, kí ẹ pé torí pé jalè, kò jalè, kò sí kankan, torí pé gba Islam ló fi tọ́jú ẹ̀. Ẹ̀dín pa mùsùlùmí ní ẹlẹ́sìn jàgídíjàgan. Ẹ ti sọ yìí pé ẹ̀sìn Islam ẹ̀sìn ilẹ̀ Lárúbáwá ni. Wáì tó jẹ́ pé tí Bilal, ẹrú Àràbù tó fi gba, tó ṣe kíni, tó gba Islam, wáì tó ṣe ń fi tọ́jú ẹ̀, tó wá jẹ́ pé ẹ̀sìn Islam ẹ̀sìn ilẹ̀ Lárúbáwá ni, wáì tó ṣe ń tọ́jú ẹ̀? Ìbẹ̀rẹ̀ ti di pé orí yín ti yẹ. Àwọn tó tiẹ̀ wá ń tẹ̀ létẹ́ convince tó wọn ní làákàyè lánàá mi wá ṣe. Wọ́n sọ pé ẹ̀sìn Islam ẹ̀sìn ilẹ̀ Àràbù ni. Wáì tó ṣe ń táwọn Arábù yẹn gẹ́gẹ́ sí Àràbù tó jẹ́ pé lórí àwọn ẹlẹ́bọ Arábù yẹn, wáì tó ṣe ń tọ́jú ẹrú wọn torí pé gba Islam? Ẹ já gbọ́dọ̀ yẹn sí làákàyè o. Ẹ wo adúrọ̀, ẹ wo, ẹ lọ sí fact check ẹ̀wọ̀n lẹ́wọ́ lókè yìí. Wọ́n ní kí ni o? Rárá o, ànábì ò tiẹ̀ sí kí ni, kò force ẹ pé Bilal o, ẹrú òun lẹ́ ń wò yìí, ẹrú Umayya ibn Khalaf. Ṣé ti rí ẹrú kí ni Umayya ibn Khalaf ni? Lára tọ́jú tó wọ́n tọ́jú ẹ̀ yìí, òun ló fà tí Abubakar tó fi lọ rà á kó lóko ẹrú. Abubakar wà rà kó lóko ẹrú, kò tó wá sọ́dọ̀ ẹrú, ó tún wá tú sílẹ̀, ó fún un ní òmìnira. Ohun tí Islam jẹ́ nìyẹn. Islam ó ra àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn kó lẹ́rú, tó lè ṣe kí ni, tó sọ wọn di òmìnira. Even lójú ogun kan, àwọn tó bá ti kó, automatically tó wọ́n fi lè kó yàn. Even nílẹ̀ Yorùbá náà, tó bá lọ jagun bì kan, tó bá fi lè kó yàn báyìí, wọ́n ti dẹrú nìyẹn. Ṣùgbọ́n Islam kò rí bẹ́ẹ̀ o. Tó bá ti kó ọ̀pọ̀lọpọ̀ yẹn báyìí, wọ́n ṣe kí ni, wọ́n fún wọn lómìnira ni. Ara benefit of Islam nìyẹn. Ṣé ti rí bẹ́ẹ̀? Ẹ̀rí pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀rí pé orúkọ tá à ń pè Islam, orúkọ tó jẹ́ gangan nìyẹn, ẹ̀sìn àlàáfíà ni.